Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Délé ọmọ wòlíì. Ọmọ máa ń gá kú ìgbádùn mi o. Ṣẹ́wọ́ súnmọ́ mi nítòsí ọ̀yà. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Délé ọmọ wòlíì. Ọṣẹ́ Yakubu, Yakubu, kìí sáde ní olùrẹ̀lẹ̀. Yakubu kọ́kọ́ súnmọ́ mi nítòsí o. Yakubu, ẹ̀bá mi kí Yakubu gbogbo ara mo fi kí ẹ. Yakubu, orúkọ tó bá mi là ó, ṣègùn mi dùn tó bá mi lẹ́rìn ayọ̀. Aládé ìwúrà ní àwímáyọ̀, asọ̀rọ̀ máa tà sí. Ọṣẹ́ Yakubu jọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí mo gbé ẹran Yakubu. Alẹ́ nínú ìyá Yakubu ní Jésù kò jẹ́wọ́ rẹ̀. Ìwọ náà ló bàrà mi. Ọ̀tá mi. Dangote máa gbẹ́sẹ̀ ní gbogbo Dangote. Dangote, bóyá ọ̀gá wa, ọ̀gá wa. Ó ṣe Dangote. Ọmọ Ìjẹ̀bú ọlọ́rẹ̀. Ọmọ lọ́tọ̀. Ọmọ Buhari ọlọ́tọ̀ ni o. Èèyàn ti Dangote. Alọ́ládé gbajúmọ̀ mi ni. Èèyàn tó bínú sí ẹ. Ó ṣe gbà fún ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run. Ṣìnà ṣìnà. Àmì tọ́jú ṣìnà ọ̀gá tiwa. Ṣìnà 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 ṣìnà. Ọmọ lọ́tọ̀ èèyàn tó yọnu sí ẹ. Elépo ìyọnu Ọlọ́run, ìyọnu Ọlọ́run, ìyọnu Ọlọ́run. Dangote, ó yá àánú lórí gbà. Ọ̀gá tiwa Dangote. Ó ṣe bí ọlá, Buhari ọ̀rọ̀ bọ̀ òṣè. Ẹ bá mi kí Dangote, ọ̀gá tiwa. Ṣẹ́wọ́dà, lórí Dangote ọ̀gá tiwa. Dangote, àánú lórí gbà. Adé orí ọ̀rọ̀. Ṣúlẹ̀ nígbà Process. Hey, he just came back from London. Yeah, listen. His name is DJ Yogzi. If this guy play for you, if you no dance, you get family problems. Trust me. And I would like to acknowledge my boss lady of all time in Nigerian industry, one of the superstar Nigerian actress. I acknowledge you, my mommy. Iyabo Ojo. Hey, who dey breathe? Who dey mommy? She's one of the actress wey dey owe me. She dey pay better money. I acknowledge you greatly. Ladies and gentlemen, at the time, no time tonight, I got the wickedest DJ all the way from London.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.